Ṣe ló dàbí wípé Ayọ̀ Fáyọ̀ṣe òun ni wọ́n yàn lé Ṣèyí Mákindé láti máa tú àṣírí Ṣèyí Mákindé ni. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ayọ̀ Fáyọ̀ṣe ti fi ẹ̀sùn, torí ẹ̀sùn ló fi kan gómìnà Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, tó bá jẹ́ pé lóòótọ́ bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí Ṣèyí Mákindé bọ́ta kó wá defend ara ẹ̀. Tó akínyìn o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o, bẹ́ẹ̀ ojú tí ẹ fi rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti fi ẹ̀sùn kan gómìnà Ọ̀yọ́ o, ìyẹn Ṣèyí Mákindé, lórí àwọn ọmọ tí wọ́n jí nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn àwọn ọmọ iléèwé àti olùkọ́. Wọ́n ní ó ṣeé ṣe o kí gómìnà Ṣèyí Mákindé ó mọ̀ nípa ẹ̀, kó lọ́wọ́ ń bẹ̀. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa rí, ẹ ti máa gbọ́ lórí ayélujára wọn wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Ṣèyí Mákindé lọ́wọ́ ń bẹ̀. Èmi kọ́ mo sọ ọ́, ẹ jẹ́ ẹ gbọ́ ta ló sọ bẹ́ẹ̀. Information tó tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ohun tó ṣe jáde ni wípé allegedly, a gbọ́ pé wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé Ṣèyí Mákindé ó mọ̀ọ́mọ̀ plan kidnapping yìí ni o, ó mọ̀ọ́mọ̀ plan ẹ̀, ó stage ẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe ni o, Ayọ̀ Fáyọ̀ṣe, ìyẹn former governor fún Èkìtì State, ìyẹn Ayọ̀ Fáyọ̀ṣe, òun mà ló fi ẹ̀sùn kan gómìnà Ṣèyí Mákindé o. Ó ní ṣe ló dàbí pé gbogbo kinní yìí tó ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ìjínigbé yìí, ó ló ṣeé ṣe kó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé gangan gan ló ṣagbátẹrù rẹ̀. Ó ní tí ò bá rí bẹ́ẹ̀, ó ṣe jẹ́ pé gbogbo bí kinní ṣe ń ṣẹlẹ̀, ó ní Ṣèyí Mákindé ò tiẹ̀ tara. Ó jẹ́ kó yé wa pé Ṣèyí Mákindé kò tiẹ̀ tara, kò tara bí a mọ̀ pé àwọn ọmọ èèyàn kan náà ló wà ní ibẹ̀ yẹn. Ó ní lẹ́yìn ìgbà tí wàhálà yẹn fẹ́ so ní Ṣèyí Mákindé ṣẹ̀ṣẹ̀ wá gbéra lọ kí àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Débi-débi wípé ọkọ olórí olùkọ́, ìyẹn Madam Alamu yìí, ọkọ rẹ̀ nígbà tí ó wá tó tí ó tí àárò ṣe Ṣèyí Mákindé lọ yẹ̀ wò ó wò ó. Ẹ dákun, ń bọ́lá tún já sí báyìí o, nítorí Ṣèyí Mákindé ti fi ẹ̀sùn kan, wọ́n ti fi ẹ̀sùn kan Ṣèyí Mákindé báyìí. Ṣé rọ́ ni àbí òótọ́ ni? Ẹ jẹ́ ká bira wa. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ sọ pé irọ́ ni, ìjà politics ni. Ẹ lè pé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká múra wa lọ sínú ìwé ìrántí, ká wo ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí Ṣèyí Mákindé ti ṣe tí Fáyọ̀ṣe dẹ̀ tú síta. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbàgbé, ṣe ló dàbí pé gómìnà Ọ̀yọ́ pẹ̀lú bàbá Tinubu, ṣe ló dàbí pé àárín yẹn ò gún régé. Ṣe pé gómìnà Ọ̀yọ́, àwọn Fúlàní ti ń dunnú pé àwọn máa support ẹ̀ fún president. Ṣé ẹ mọ̀ pé Ayọ̀ Fáyọ̀ṣe tàdé ń sọ yìí, kò kí mòmú lòmù, nítorí tá a bá kà á, ó ti dìgbà bíi mélòó kan báyìí tó jẹ́ pé ó ti tú àṣírí Ṣèyí Mákindé. Àkọ́kọ́, tí ẹ bá gbàgbé, lórí owó kan tí wọ́n sọ pé Ṣèyí Mákindé kó jẹ, ìyẹn 30 bílíọ̀nù, ìyẹn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, pàpà nílùú Ìbàdàn, explosion bọ́ǹbù níbi ọdún mélòó sẹ́yìn, tí ìjọba compensate àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, tó fi fún wọn ní 30 million. Ṣé ẹ mọ̀ wípé Ayọ̀ Fáyọ̀ṣe ló kọ́kọ́ jáde tó lahùn? Òun ló kọ́ pa, òun ló tú àṣírí ẹ̀ síta tó jẹ́ kó yé wa pé 50 million ní bílíọ̀nù ní. Ṣèyí Mákindé rò bóyá Ayọ̀ Fáyọ̀ṣe ò ní ẹ̀rí. Ojú dídí pé Ayọ̀ Fáyọ̀ṣe jáde pé ẹ tó bá dùn lóró da kó mú ẹ̀rí ẹ̀ jáde, ìyẹn proof. Kò pẹ́ kò jìnnà, Ayọ̀ Fáyọ̀ṣe ti bojú ẹ̀ jẹ́ o. Kódà ó tún mú proof jáde, ó jẹ́ kó yẹ pé àníṣe mo ṣetán láti jẹ́ kó mọ̀ pé àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí Fáyọ̀ṣe padà mú proof jáde, ẹnu wọ̀wì ni o, Ṣèyí Mákindé ò rọ́rọ̀ sọ. Ìyẹn kan bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé lẹ́yìn yẹn, ó tún padà tú àṣírí Ṣèyí Mákindé débi-débi pé ṣe ló wá dàbí pé Ṣèyí Mákindé àṣírí ẹ̀ kàn ń bọ́ sọ́wọ́ Fáyọ̀ṣe lọ́wọ́ ni. So ṣé irú èèyàn bẹ́ẹ̀ la máa sọ pé ó parọ́? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn Lára àwọn tá a bá ń sọ pé yes, wọ́n ní original, wọ́n sọ òótọ́, ó yẹ ká mú Fáyọ̀ṣe. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ ẹ bá gbàgbé, òun ní títí bàbá wa Olúbàdàn, ní bàbá wa Gbádéwọ̀lú Ládọjà, tí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ Olúbàdàn nígbà náà bí oṣù mélòó sẹ́yìn sìn. Ta ló kọ́kọ́ tú àṣírí? Fáyọ̀ṣe ló kọ́kọ́ tú àṣírí pé ẹ̀ gbọ́ mi sí omi òtó àárín Olúbàdàn pẹ̀lú gómìnà Ọ̀yọ́, àárín wọn ògún, wípé ṣe ló wá fẹ́ dàbí pé wọ́n ti ń pinnu láti yọ Olúbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà yẹn la fi ń pariwo wípé láyé wọn gbọ́dọ̀ yọ Olúbàdàn nítorí ọba ilẹ̀ Yorùbá tí gbogbo wa fẹ́ràn ni. Fáyọ̀ṣe ló padà tú àṣírí ẹ̀. Ìgbà tó yá, ṣèbí Ṣèyí Mákindé rọ̀rọ̀ sọ, ó ní ẹ àwọn bàbá ò lè bọ́ ọmọ ò lè bá bàbá yẹn jà, irọ́ ló pa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, confirm ni wípé wọ́n fẹ́ yọ Olúbàdàn. Ọlọ́run ni ò gbà fún. Kálọ́lọ́ ń gbà fún ni á yọ Olúbàdàn. Ṣé irú Fáyọ̀ṣe yẹn làwọn fẹ́ sọ pé ó fẹ́ máa parọ́ mọ́ gómìnà Ṣèyí Mákindé? Ìyẹn nìkan kọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. A ò sọ pé Ṣèyí Mákindé, a ní allegedly ó ṣeé ṣe gẹ́gẹ́ bí ohun tí Fáyọ̀ṣe sọ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún jọ wò ní ọ̀nà ibòmíràn. Bí àpẹẹrẹ, ṣẹ́ni pé gbàtà àwọn agbésùnmọ̀mí yẹn pè wọ́n ní gómìnà gangan làwọn fẹ́ bá wí, àwọn fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ṣe sọ pé president nìkan gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀? Wọ́n ṣe sọ pé bàbá Tinubu làwọn fẹ́ bá sọ̀rọ̀? Now, ṣe ló wá dàbí wípé gẹ́gẹ́ bí tí Fáyọ̀ṣe sọ allegedly, ó ní ṣe ló dàbí pé Ṣèyí Mákindé mọ̀ọ́mọ̀ lo eléyìí láti fi ba ìjọba bàbá Tinubu jẹ́ ni, torí ó mọ̀ pé ó rí bàbá Tinubu gẹ́gẹ́ bí number one obstacle tí ò ní lè jẹ́ kóun wọlé gẹ́gẹ́ bí ààrẹ. Lóbi mi tọ́ka mọ́, don't come for me. Ó ní fún ìdí èyí, Ṣèyí Mákindé ló tú gbogbo eléyìí o. Ẹ wá ìyá mi, bàbá mi, ẹ gbọ́ bó o ní ó ṣe rí lọ́dọ̀ títí yín. Ẹ jẹ́ gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jọ, ẹ jẹ́ gbọ́ ìtútù àwọn èèyàn mi pa. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléjì rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀, ó ní ẹ má gbàgbé pé Ṣèyí Mákindé ti fìgbà kan sọ pé àwọn máa dá Operation Wet ẹlẹ̀ nílùú Ìbàdàn, bóyá ọ̀nà tóun fẹ́ gbà yé o lóbi mi tọ́ka. Ẹ jẹ́ nǹkan àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn, ìjàgbọ́n tí eléyìí tún sọ. Bẹ́ẹ̀ ni God's Power náà sọ̀rọ̀, ó ní ṣé ẹ rí n tó da orílẹ̀-èdè Nàìjíríà rú òjú, ó ní àwọn olórí o, ìyẹn olóṣèlú àti olórí àwọn ẹlẹ́sìn alákatakítí, ìyẹn jihadi, bẹ́ẹ̀ àti àwọn olórí Kìrìsìtẹ́nì tó lè sọ̀rọ̀. Ó tún wá sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọba àti baálẹ̀, wọ́n ní ṣẹ́rí àwọn eléyìí gan-an ní ìṣòro ilẹ̀ Yorùbá, torí pé gbogbo wọn wọ́n ti jọ̀dọ̀dọ̀, ẹnu wọn wà lè sòdodo mọ́. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kọ èèyàn mi ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí tún sọ tirẹ̀, ó ní òótọ́ ni o, ó ṣe jẹ́ pé gbogbo bí àwọn agbésùmọ̀mí ṣe ń pè gómìnà Ṣèyí Mákindé ni wọ́n ń pariwo, orúkọ rẹ̀ ni wọ́n ń pariwo. Tó ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, la fi kì í pé ó dàbọ̀.